Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my
Ó ní woman yẹn ẹ kí ló kọ Isabella àbí kí ló kọ ọmọ tó ń dà wọ́n láàmú sí yẹn?
Nẹ́yìn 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 nẹ́yìn.
Ẹ nine nine, ó ní Ó ní nọ́mbà méjì ló ń sọ wípé kò correct.
Jèsè ní nẹ́yìn nẹ́yìn.
A dẹ̀ ní kó wá correct nǹkan tó bá fẹ́ correct. Ó ní kémi mú pen and paper kí n máa kọ sílẹ̀. So ó fẹ́ rán mi iṣẹ́ lọ sí online kí n lọ máa gbẹnu ẹ sọ̀rọ̀, àbí nǹkan tó fẹ́ mú mi kọ́ yẹn?
Lórí ẹbí wa wá kéré láàyè ni.
Ah, ó fẹ́ rán mi iṣẹ́ kí n lọ máa bẹ debunk àwọn ọ̀rọ̀, kó wá máa lò mí against 99, kó máa lò mí against 99, kí kémi àti 99 kí wá máa debunk.
Lẹ́yìn mólì. Lẹ́yìn mólì.
Nẹni mólì ẹ̀hẹ́.
A máa drag yín.
Wọ́n á wá máa drag mi, inú tí àwa máa dùn, òun àwa ní fọkànbalẹ̀ níbi tó wà bí. Mo dẹ̀ ní wá ṣàlàyé fúnra rẹ̀, ò lè rán mi iṣẹ́. You can't send me out. No, líjọ́ wo síjọ́ wo ṣé mo dẹ̀ ní
Ìjọba ní èṣe ṣe rárá, èṣe ṣe.
Ó máa rán mi iṣẹ́ lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn kí n lọ máa bẹ debunk. No, I can give you my platform, sọ̀rọ̀ kí gbogbo àwọn ayé gbọ́ ẹ. Ẹ̀ẹ́n, wọ́n á dẹ̀ ṣe analysis lé lórí. Wèrè kan ló ń sọ̀rọ̀, wèrè kan ló máa gbọ́. Tí wèrè bá ń sọ̀rọ̀, wèrè kan ló máa gbọ́.
Ẹ káàsán, bọ̀dá Láti, ẹ káàsán.
Ẹ káàsán.
Everybody. Yes, sir. Reason tí mo ṣe come up ni wípé ṣe rí owó yẹn gangan, ó máa fún Ada and the group, ó máa fún wọn ní tough problem láti
Wọ́n wá ń ṣe meeting upon meeting lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Ó máa fún wọn ní tough time láti yọ owó yẹn tó owó yẹn ti pọ̀ jù. Ṣáàrin yẹn ti yé yín? And then again, mi nǹkan tó fẹ́ máa rán yín, ó fẹ́ máa lo everybody tó ń sọ̀rọ̀ lórí justice for Mohbad, àwọn truth justice for Mohbad, ó fẹ́ máa lò wọ́n. Mo rò pé reason tó ṣe lọ bá Arífá náà nìyẹn, but Arífá ó nẹ̀gẹ̀ rẹ̀ àbáwọn náà ṣe máa ń pè Yorùbá fún wọn. Ẹ̀yin tó rò pé òun tún lè mú mọ́lẹ̀, ẹ̀yin ẹ̀gbọ́n jù wọ́n lọ. That was the reason why tí ẹni eléyìí náà tún ṣe wá láàárọ̀ ìwà sọ̀rọ̀. Anyway, ọ̀rọ̀ nurse, ṣe rí mi mọ̀ bóyá a lè competition lórí ọ̀rọ̀ nurse onílé, kí lẹ feel? I don't know if there is gonna be ìyá ọ̀rọ̀ bọ̀ tí petition bá lè lọ lórí ọ̀rọ̀ nurse pé she should come out.
Police ò ní accept petition yín.
Kí lẹ sọ?
Police ò ní accept petition yín.
Two things, two things. Tá bá kọ petition, báwo ni àwọn tá a fẹ́ kọ́ sí, ṣé wọ́n fẹ́ attend sí?
Oyèwọlé, please mute.
Ìkíní.
Oyèwọlé, please.
Ìkejì, address wo la mọ̀ tá a fẹ́ fi sí tó jẹ́ address nurse tán fẹ́ wá sí?
No. No. Like pé kò wá sign ní police station, ṣe é pé every week ni wọ́n ń sign.
Ṣe rí nǹkan tẹ́mi rí ni wípé tá a bá máa jà lórí ọ̀rọ̀ nurse, I get police station tán ti release ẹ̀ on bail la máa bá fà á. Ta ló dúró as surety fún nurse?
Better.
Tí wọn ò bá rí nurse, kán pe ẹni tó dúró as surety fún kó wá jẹ́jọ́ nurse. Ẹni yẹn ló máa jẹ́jọ́ nurse, torí kò sí bọ́n ṣe máa release nírú offence bẹ́ẹ̀ yẹn láì ní sí surety. Tí ó bá wá jẹ́ wípé kò sí surety, IPO tó release yẹ ló máa wà lẹ́jọ́ yẹn, ló máa jẹ́jọ́ yẹn fún un.
Okay.
So to me yeah.
Onílé ẹjọ́ ṣe mọ̀ pé Ṣe mọ̀ pé there was a time tí girl kan jáde tó ń sọ̀rọ̀ wípé ọ̀rẹ́ òun ni nurse? Mi ò mọ̀ bóyá anybody rántí gbà yẹn. Are you there?
Yes, àwọn bí.
Ṣe rántí?
Bẹ́ẹ̀ni tó pọnmọ tó pọnmọ bẹ́ẹ̀ yẹn tó pọnmọ tó fi ṣe interview.
There was a time tí girl kan jáde
Ẹ máa gbọ́, ṣẹ́rí mo tún mo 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 mọ̀ wọ́n délédélé lẹ́gbẹ̀ẹ́ kan.
girl yẹn ní account.
Ìyá Ṣadé lorúkọ ìyá ẹ̀ ń jẹ́. Ẹ get, wọ́n ti dó, wọ́n ti kó kúrò níbi bẹ̀yẹn. Wàhálà Mohbad náà ló jẹ́ kí ìyá ẹ̀ kó kúrò lákùté. Àkúté nìyá ẹ̀ ń gbé dáadáa tí mo mọ̀. Ẹ get, so street tó ń gbé, Ẹ bá ń gbọ́ tó ń pè mí ní onílé, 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 mo ti ṣó bọ́ọ̀lù rí ní street tó ń gbé gangan gangan lákùtè náà fi ń pè mí ní onílé, ẹ get? But gbogbo ìyẹn, èmi kọ́ ni máa lọ point ibi tó wà fún wọn, èmi kọ́ ni máa mú ẹ jáde. But tí wọ́n bá Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà, tí wọ́n bá béèrè ẹ̀ tó time tó yẹ kán béèrè ẹ̀ dé, tí wọn ò bá rí picture ẹ̀ wà, everything ẹ̀ wà, they will also declare her wanted.
No, ẹni sùúrù account.
Prime Boy tí ò sá lọ, ṣé wọn ò declare wanted ni?
Lọ́wọ́lọ́wọ́ ń sìn.
No, ṣe mọ̀ pé a sọ wípé a sọ ń sìn wípé ká bẹ̀rẹ̀ sí máa drag nurse. Are you getting my point now? Gẹ́ẹ̀ tó jáde as ọ̀rẹ́ nurse ń gbà yẹn, account wo ló fi jáde tọmọ yẹn fi sọ̀rọ̀ síta ń gbà yẹn? Who can remember the account? Ọmọ tó ṣe fídíò jáde tó sọ̀rọ̀ yẹn.
Rántí àkáǹtì yẹn, tẹ́nibọ̀dì bá rántí wọ́n lè sọ, èmi ò rántí yẹn.
Because if we start from there, the girl too will talk. Maybe she's just doing it for fake or she's doing it for real. Chet get point me. And again, àwọn kan kọ́ lórí comment lẹ́ẹ̀kan wípé maybe Lenchi or something something ni ó bail or whatever. Who is this Lenchi person? Let's begin to do something.
Lẹ́ńṣì ti disappear.
Wow.
Àfi tó bá máa rí appear lóko.
Wá ta lánàá. Ó wá ta lánàá, ó wá sórí ọ̀dọ̀ disturbing ní Ìkòròdú lánàá tó lọ fún gift. Mo ní sọ bàbá yìí ṣì wà online.
Ó kú wà online. Wọ́n rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, wọ́n rí wàhálà táwọn dá sílẹ̀. Wàhálà tó dá sílẹ̀.
Bàbá gúrẹ́gúrẹ́, bàbá gúrẹ́gúrẹ́.
Ọmọ ẹ̀mí ní kẹ́ listen sí voice note àwọn ọmọ ẹ̀mí. Bàbá Gurexi, Alpha, ṣe ń múra sílẹ̀ ṣàwọn kí Thursday lẹ a máa lọ àbẹ́yìn ò lọ mọ́ ni. Ẹ káàárọ̀ sà, àbọ̀sán, ẹ káàsán sà. Gurexi, ẹ̀ ọ̀n mute, àgbọ̀n nǹkan tẹ̀ ń sọ.
Wọ́n wà pẹ̀lú yìí. Wọ́n wà pẹ̀lú yìí.
Mo rí kíní Perkins tó ń ṣe láàárọ̀ yìí tó lọ sọ́dọ̀ daddy Mohbad, tó ń explain pé òun máa tú àṣírí sister nurse. Ó ní sister nurse pé òun mọ details everything nípa ẹ̀, pé òun máa gbé jáde. So wọ́n á béèrè lọ́wọ́ àwọn èèyàn, àwọn èèyàn ní kó gbé jáde. So bí tó ti ń sọ ọ̀rọ̀ yẹn, so mo rò pé ẹ̀gbọ́n nọ́ọ̀sì yẹn ṣáà ń pè. Mo rò UK bíbá ló wà. Ẹ̀gbọ́n nọ́ọ̀sì yẹn ṣáà ń pè, ó ń disturb ẹ̀. Ó wá lóun fún un ní bíi 2 hours pé wọ́n tètè wá address everything tó ṣe. Hello, Bralati, mo ráyè gun ibi orí panel yẹn. So n tí mo fẹ́ sọ ni pé lórí ọ̀rọ̀ nọ́ọ̀sì tí àwọn onílé ń sọ lọ́wọ́lọ́wọ́ ń sìn, mo rí kíní Perkins tó ń ṣe láàárọ̀ yìí tó lọ sọ́dọ̀ daddy Mohbad, tó ń explain pé òun máa tú àṣírí sister nurse. Ó ní sister nurse pé òun mọ details everything nípa ẹ̀, pé òun máa gbé jáde. So wọ́n á béèrè lọ́wọ́ àwọn èèyàn, àwọn èèyàn ní kó gbé jáde. So bí tó ti ń sọ ọ̀rọ̀ yẹn, so mo rò pé ẹ̀gbọ́n nọ́ọ̀sì yẹn ṣáà ń pè. Mo rò UK bíbá ló wà. Ẹ̀gbọ́n nọ́ọ̀sì yẹn ṣáà ń pè, ó ń disturb ẹ̀. Ó wá lóun fún un ní bíi 2 hours kí wọ́n tètè wá address everything tó ṣẹlẹ̀, pé tí wọ́n bá address ẹ̀, pé òun máa gbé gbogbo details ẹ̀gbọ́n nọ́ọ̀sì, pé gbogbo fọ́tò ẹ̀ pátápátá lòun máa kó síta. Èmi tẹ́ ń sọ fún pé tó bá rí kó fún ní 2 hours, kó tó dìgbà yẹn, tó bá ti deactivate account ẹ̀, kó ní gbogbo picture rẹ̀ ló wà lọ́wọ́ òun.
Tọ́ òun rẹ̀ ti gbọ́ yẹn o. Gùrẹ́sì ṣẹ̀wà. Gùrẹ́sì.
À ń dúpẹ́ fọlọ́run sà.
Gùrẹ́sì bàbá.
Àìsú ni Ọlọ́run ní jẹ́ ó sú yín, kò ní rẹ̀ yín o.
Ó wà airport.
Mo ti yọ, mo ti yọ, mo ti yọ. Ṣé ẹ gbọ́ báyìí?
Mo wà. Olúwa ọlá glory àbí kí ló ilé ìfẹ́ mute now. Olúwa ló ní glory. Olúwa ló ní glory. Ó yá, mo ń gbọ́ yín jàre, Gùrẹ́sì. Ẹ bá a pa tap. Ah.
Wọ́n pa àwọn flag gan-an. Mi ò gbọ́rọ̀ kankan mọ́.
A sì wá ń bí à ń dóde bàbá Gúrẹ́dù.
Ṣé ẹ gbọ́ báyìí? Hello.
Ókè, a ṣe ń gbọ́ yín padà ní.
So mo ní mo kí yín gan lọ́pọ̀lọpọ̀. Mo ní kò sí kí ẹni méjì sùn sórí bẹ́ẹ̀dì kára wọn má kanra wọn. Èèyàn ò dẹ̀ ní mọ̀ rìn kó rí má jìn. A máa ṣẹra wa bọ̀ iyì ibẹ̀ ni pé tá a bá parí ẹ̀ kó tán. So from the place of love, àbí báwo ló ṣe máa ń sọ, òun ni kẹ́ jẹ́ kí ìbáwí máa àti correction máa jáde. One, lórí tàwọn tí ó wá tí wọ́n ní wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n fẹ́ ṣàlàyé bí nǹkan ṣe jẹ́. Well, wọ́n lè láwọn máa ṣe meeting, àwọn ń ṣe ètò nǹkan kan, but nǹkan tèmi mọ̀ ni pé between then tí wọ́n sọ síta àti now, a lot of changes ti wà nínú account yẹn. Èmi fi suspect, I'm of the opinion wípé wọ́n ń try láti clean àwọn nǹkan kan tí wọ́n ì tí ì clean tán, òun ni wọ́n sì ń ṣe. So it has been established by àwọn tó mọ ìdí òpè tí wọ́n mọ̀ díẹ̀ tú dáadáa. The only thing tán lè ṣe ni pé tán bá náà fẹ́ wá defend, ẹni kan print gbogbo account tán fi sí abẹ́ post Mohbad, kí wọ́n print ẹ̀ jáde so that wọ́n á show transaction tó wà níbẹ̀. Kì í ṣe nǹkan tó le. Accountability lájọ ń wá. Wọ́n náwó báyìí wọlé, ẹ lè wá fẹnu sọ pé owó ò wọlé náà nítorí pé wọ́n rí. Ẹ má ṣàlàyé bó ṣe jẹ́. Ó yẹ print gbogbo kíní wa títí lórí paper, ẹ jẹ́ kán rí details so that tẹ́ bá tiẹ̀ lọ print Olúwọlé wá, àwọn èèyàn náà tó mọ bó ṣe ń wá nǹkan, wọ́n á wá díẹ̀. So tìyẹn nìyẹn. Onílé, lórí ti Thursday yẹn, ẹ jẹ́ ká fi sínú, màá pè yín lẹ́yìn ètò, àmọ́ bó ṣe máa jẹ́. Ọlọ́run àwọn Ó máa yẹ ọmọ olókùú ni, kò ní yẹ̀ ẹ́ lẹ̀.
Àmì Ọlọ́run sà.
Òjò tó dẹ̀ Òjò tó dẹ̀ máa ń rọ̀ nírú season yìí, Ọlọ́run á bá wa mú dání, kò ní disturb.
Àmì Ọlọ́run sà.
So lórí ti nurse, well, gbogbo alájọ ń pariwo nurse, nurse. Ẹ mọ nǹkan tó fẹ́ mi lọ́kàn balẹ̀ nípa ti nurse? Ó ti agree láti wá, lọ́ọ̀yà ẹ̀ ti wá sí court, lọ́ọ̀yà ẹ̀ ti wá mark presence, wọ́n ti mọ orúkọ lọ́ọ̀yà, wọ́n ti mọ identity lọ́ọ̀yà, lọ́ọ̀yà ti ní ṣe ń bà. Tó bá wá tó time tán wá ní ó yá, produce the nurse. Ṣe rí ibi tó yẹ ká sọ̀rọ̀ sí, a sọ̀rọ̀ gbabẹ̀. Ibi tó yẹ ká sọ̀rọ̀ sí lọ́wọ́ yìí, òun làwọn tó delay inquest. Tó bá yẹ pé wọn ò delay inquest ni, wàláì, mo fi Ọlọ́run ọba ṣẹlẹ̀ rí, because magistrate yẹn ó ní a ní important person. Inú tiẹ̀ bí gan sí nọ́ọ̀sì yẹn ń jọ yẹn, but wọn ò jẹ́ kó vent anger ẹ̀. Ó ní a ní important person tó wà so vital nínú case, póun lòun fẹ́ gbọ́. After the pathologist yẹn ṣe tán, ló wá ní, Where is the nurse?" Lọ́yẹ̀ ló bá dìde, ó ṣáà give excuse pé she won't be able to come, àbí she didn't come because of ó ṣáà ń sọ bóyá ó ló travel ní, bóyá nǹkan kan ni. Bí judge yẹn, kíní yẹn gan ló annoy judge, ló provoke ẹ pé irú rọ́bọ̀rọ̀bọ̀ wo leléyìí ń sọ yìí. So èmi believe pé next inquest, whether she likes it or not, ó gbọ́dọ̀ appear. Kò sí tàbí ṣùgbọ́n, lọ́ọ̀yà ẹ̀ ti wá, ó gbọ́dọ̀ appear. And lórí signing yẹn, I think they are signing at the police station. Ó due léni èní àbọ̀túnla, because on the 21 àbí 23rd ni wọ́n fi sí. Ṣẹ̀rí tí wọ́n bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí bọ́lọ́pàá ṣe máa operate lélẹ̀, tó bá fi suspect àbí anybody lẹ́yìn station, wọ́n lè ní kó máa wá sign ní ọ̀sẹ̀. Tó bá ṣe bí ijọ́ 3, wọ́n lè fi sí ijọ́ 15 15. Tó bá ṣe fúnjọ́ 15 bí ẹ̀mẹ́ta, wọ́n lè fi sóṣooṣù. I think the last time they signed was in August. Wọ́n wá shift ẹ̀ sí October yìí. So we cannot, mi rò pé Prime Boy tí ì lọ within those period àti Naira Marley àti Sam Larry láti lọ sign, but either today or this week ṣá ni ó dàbí pé ó deal fún wọn. Ẹ jẹ́ ká wò ó, ó lọ bí ò lọ, òun àtọlọ́pàá ni, because kò sí bó ṣe fẹ́ ṣe. We have lawyers who are going to question the authority and who have the balls to question Nigerian police láti make sure pé ẹ wá main suspect ti wá. Ara main suspect ti wá, òun ni nurse. A ní principal suspect, a ní main suspect. So main suspect wa, òun ni nurse. You have to produce the nurse Or else òfin gan máa gbé ọlọ́pàá. Ẹ bá rí ibi tófin ti ń gbé ọlọ́pàá, ẹ bọ́lọ́pàá káàánú wọn máa ń ga pátì mọ́ bá wà lọ́wọ́ wọn. Ẹ lọ wo àṣírí wọn ní court, wọ́n máa ń gentle ní. Àwa gan tá a jẹ́ civilian, a máa ń lè sọ̀rọ̀ dáadáa ní court ju ọlọ́pàá lọ. Ọlọ́pàá máa ń di ọ̀dẹ̀ ní police station ni, wọ́n máa ń di ọ̀dẹ̀. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ká máa ká ní wípé ṣẹ́rí justice yìí àbí case Mohbad yìí, bí wọ́n ṣe fẹ́ kó lọ, a máa máa lọ bẹ́ẹ̀ ni. Kì í ṣe pé wọ́n lè gba justice yìí lọ́wọ́ wa. Ṣé bẹ́ẹ̀ fẹ́ kó ẹ fẹ́ slow ẹ̀ down ni? Ẹ arọ́ra máa lọ, but àní jẹ́ kẹ́ ẹ daṣọ bò wá lójú, àní jẹ́ kẹ́ ẹ pajá lọ́bọ̀ fún wa. Àní ẹ bá ohun ìkẹ́ àjọ ní kẹ́ ẹ suspend inquest, a sì ibi tá a dúró sí la dúró sí. We will not allow anything or any stone, we will not leave any stone unturned or allow anything to just flip off our side. A máa wà focus, a máa ranjú kalẹ̀, gbogbo ẹ̀ la máa rí, gbogbo ibi tó yẹ ká dé la máa dé, gbogbo nǹkan tó yẹ ká fọwọ́ kàn la máa fọwọ́ kàn. So ẹ kàn jẹ́ ká sì fọkàn balẹ̀, ká sì máa bá lọ bá a ṣe ń bá lọ. Lágbára Ọlọ́run, tí inquest yẹn bá resume, well, hopefully by 28 àtúmọ̀ bíi tí à ń lọ, nítorí ìgbà yẹn ni mo believe pé there will be a judgement on the appeal àwọn tó sọ tó tí wọ́n ń hold the tó ní stay of execution wọn, tó ń submit prayer stay of proceedings. 28 wọ́n máa give judgement whether wọ́n máa allow wọn àbí wọn ní allow wọn láti be party into this case. Àwọn ló sì dá wa dúró. Tó bá dẹ̀ ti parí ẹ̀, mo rò pé magistrate yẹn, Ọlọ́run ṣáà máa jẹ́ kí ó sọ pé òun travel àbí ó rẹ̀ wọn àbí òun lọ leave àbí kinní kan ẹ mọ àti fún wọn láàyè. Kọ́lọ́run ṣáà máa jẹ́ kí ó jẹ́ pé àyè tán fún wọn yẹn, wọ́n máa tún wá lò against the case. So tó bá ti give kinní yẹn, òun the next day or that same week gan, ó máa give date tí inquest máa sit, which I want to believe. Ọlọ́run ò ní jẹ́ kán yà John ẹ̀ ṣá, because it's getting to the end of judicial year. Tó bá dẹ̀ ti di bóyá November àbí December, wọ́n máa ń lọ fún bí oṣù 3 àbí oṣù 4. If you can remember how they did last year, tó jẹ́ pé March àbí April la ṣẹ̀ṣẹ̀ resume another inquest. So we should just pray to God. We need more of prayers than anything, prayers and vigilance. I need láti wà vigilant gidi gan, ká má jẹ́ kí anybody kó fi nǹkan tàn wá jẹ. Gbogbo nǹkan tá a bá rí tó bá yẹ kí anybody ṣe, ẹ jẹ́ ká kórí jọ, ká jọ. Wọ́n máa ní wọ́n máa ń péjọ ni, wọn kì í pé dín. So tá a bá kórí jọ, we can get a way forward, a faster solution than kẹ́nìkan máa dá ronú àbí káwọn méjì kan máa wà níbì kan kọ́ máa tanra wọn jẹ. So everybody should work together and let us move ahead. Ọ̀rọ̀ tèmi nìyẹn sà, ẹ ṣé gan.
Bọ́dá Láti, ẹ jọ̀ọ́, mo fẹ́ chip in opinion kan. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Quick one.
Ẹ jọ̀ọ́, tí Ada Universe tó bá ti ready àti bá yín sọ̀rọ̀, bóyá kó tó sọ anything, ṣe lè bí tó bá ready láti give a statement of the three accounts tí wọ́n fi gba owó lórí Ìmọ́lẹ̀. Tó bá ready àti kó ṣe
Wọ́n ti sá padà àdín ọ̀rọ̀ mọ́ gbà tán ti fi lè send èèyàn ti yọ mí kúrò ń bẹ́ẹ̀ nìyẹn.
A lè sọ, ó tún lè wà, ó lè wá, ó tún lè ready àti wá bá yín sọ̀rọ̀.
A ti sọ gbogbo ẹ̀ látà, mo sọ fún wọn lánàá. I get. So mo ní tó bá dé bíbá kó wá explain nǹkan táwọn audience bá sọ. So then we can start from there. So mi ò lè má bà.
I'm just grateful pé kò kí ń ṣe Nigerian account ni wọ́n fi gbà àwọn owó yẹn. If not, oríjó máa wọ̀, but UK in pounds.
Táwọn náà bá ní nǹkan tó ń hide ni, kí ló dé tán náà fẹ́ sọ̀rọ̀ lónìí tán wàá sọ̀rọ̀ tẹ̀tú wá ní lọ́ọ̀yà yín ní kẹ́ má sọ̀rọ̀, lọ́ọ̀yà yín ní kẹ́ ṣe gbá, lọ́ọ̀yà yín ní kẹ́ ṣàwo tí ó bá sí pé ó ní nǹkan tẹ́yìn náà Ẹ you know.
Ṣé lọ́ọ̀yà wọn ló bá wọn gbowó ni?
No. Ìyẹn ti ẹ̀kọ́ sà. Ṣé lọ́ọ̀yà yẹn ò ṣe advice wọn kó tó di pé wọ́n wá bá yín? But they thought they could buy you over. Nígbà tó wá rí pé àwọn ò rí yín rà lọ́n ṣe ní lọ́ọ̀yà wọn ní káwọn má sọ̀rọ̀ mọ́.
Ẹnìkan sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ tó.
Ó yá, Prince.
Ẹ̀hẹ́n. Ṣe rí ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn? Well, èmi ò rí bí big issue because tó bá ti pé wọ́n stop coroner inquest 28 yẹn, ẹ̀hún pé nọ́ọ̀sì yẹn tó di àwọn police fún ara wọn, wọ́n ti make a prime suspect of the case.
So tí abálẹ̀ tó bá advice ẹ̀ pé kó má yọjú, wọ́n fẹ́ jẹ́ kó gbé ẹrù yẹn ni kán gbélé lórí ni, because tó bá yọjú yẹn gangan gangan ló máa lè sọ tẹnu ẹ̀, ló máa mọ bó ṣe lè pray, ló máa nǹkan tó bá rí ló máa sọ. But tó bá wá jókòó tí ò yọjú, ẹ mọ̀ pé at the end of the day, wọ́n máa declare wanted ni. So ti IPO náà tí ò yọjú, tó bá di high court, ó gbọ́dọ̀ lọ defend the investigation ẹ̀, because òun ló ṣe investigation of that case. So wọ́n máa pe IPO kó wá defend nǹkan tó rí, gbogbo àwọn nǹkan tó rí náà máa béèrè lọ́wọ́ ẹ̀. So àwọn yẹn ò lè ṣe kó má yọjú, ó di dandan wọ́n máa sọ̀rọ̀ dé ọ̀dọ̀ wọn, dẹ̀ máa mú wọn. So, ìbẹ̀rù àwọn yẹn ò tẹ̀ bẹ̀rù rẹ̀ pọ̀ ní ọjọ́ máa yọjú, ó dájú gan ni. Wọ́n kàn sí ń kàn fọwọ́ aago sẹ́yìn ni.
All right, ẹ ṣé gan sir, ẹ ṣé sir. Ah, mọ́mí kọfí, ṣé wàá ń bẹ̀?
Lórí call, wọ́n ń kọ́ wọn lọ́wọ́, wọ́n wà ń kọ́.
Olúwa Vicky, ṣe ti sọ̀rọ̀ ni?
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ kúṣẹ́, ẹ káàsán everybody. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi?
Ta ló ń sọ̀rọ̀?
Èmi ni.
Kí ló ń sọ̀rọ̀?
Ọlọ́run ló ń jẹ́.
Kọ́ńfì, Kọ́ńfì ló ń sọ̀rọ̀.
Ṣé wà à ń gbọ́ yín, network yín ṣá.
Mo ní mo rí, ok, network mi ò dáa. Mo ní mo rí, mo ní mo rí message yín.
Bẹ́ẹ̀ à ń gbọ́ yín.
Mo dẹ̀ sọ, mo ní pé tìtorí títí yín ni mo ṣe fẹ́ ṣe nǹkan tẹ́ ní pé kí n ṣe, because èmi ò in any way, kò sí nǹkan tí mo fi sọ ṣe anything negative nípa ẹ̀. Ṣó ti yé yín? But mo ní pé tìtorí títí yín ni mo ṣe ṣe nǹkan tí mo ṣe ṣe. Mo ṣe ṣe nǹkan tẹ́ ní kí n ṣe yẹn.
Ọlọ́run á pọ́n yín lé. Ọlọ́run á pọ́n yín lé, ẹ ṣé gan. Èmi gan mọ̀ lóore, mo really appreciate yín. Ọlọ́run á pọ́n yín lé, Ọlọ́run ò ní kàn yín lábùkù lágbára Ọlọ́run. Mo appreciate yín tẹ́ fi lè sọ pé nítorí tèmi, tábà torí epo jẹṣu, àtorí iṣu jẹpo náà ni. Ẹ ṣé gan mọ̀, àgbò ní tán lórílẹ̀ lọ́dọ̀, àjọṣe wo ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé.
Àmín.
Ẹ ṣé gan, ẹ ṣé mà, mo appreciate yín. Torí àwọn ọmọ ọ̀sìn yín yẹn, èèyàn mo fẹ́ máa jẹ́ ká máa avoid wọn bákan, ẹ ti get. Torí ẹ̀ mo ṣe àwọn ọmọ Indomie yẹn, torí ẹ̀ àti ẹ̀ ń try láti change ẹ̀ for better, kọ́lọ́run jẹ́ kó change for better ni. Ẹ ṣé gan mà. Now, Adúfẹ́.
Ẹ ṣé mummy Comfy, ẹ ṣé gan mà. God bless you ma.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ọmọ mi kan fi wọ́n pọ́n wa lé o, torí èmi kọ́ náà pọ́n lé.
Ṣé gan mà.
Àwọn fans mi
Ẹ ṣé mà.
Ẹ ṣeun àǹtí kan fi adẹ̀bẹ̀yìn lánàá títí ẹ̀ kúkú dáhùn.
Ẹ
Ṣáà náà bínú lánàá ni.
Ah, àtàná yẹn lágbára. Ọba alẹ̀ jẹ́ àwọn àti kí lorúkọ sísítà yẹn? Kí lóbìnrin yẹn jẹ́ pàpà? Àníkì. Ah,
Àwọn náà bú mi. Mọ́mí Àdùfẹ́.
Ẹ ṣe bí Àníkì ni mo ṣì ń play kíní ẹ̀ sìn náà tó ń bú.
Mọ́mí Àdùfẹ́.
Yes ma. Ṣé mo kí mo mọ bí tó èmi ò gbọ́ bí tẹ́ wọ́n ti bú yín, èmi kàn bẹ̀ yín lánàá yẹn pé ah.
Ṣé rí ṣé rí ṣé rí ṣé rí èmi ò kí
Ẹ ó dọ̀ mà, ẹ ó dọ̀ mà. Má
New week.
Ẹ àjí, same to you.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Mọ́mí Comfy ni o, tó jẹ́ èbùrẹ́ Mọ́mí Comfy. Thank you, America run for Comfy, Nigeria run for Comfy.
Ah,
Everybody come for run for Comfy. Thank you, thank you.
Ẹ ṣé gan.
Mọ́mí Comfy, ẹ ṣé gan-an, ní ìdúpẹ́ náà ni o.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé.
Ó wà lábẹ́ comment section. Máa gòkè tó bá yá táyè bá ti wà.
All right ma, all right ma.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ẹ ṣé àǹtí.
God bless you.
Ẹ má bínú.
Àlejò ọmọ ẹ máa lówó jù ẹ lọ, a máa gba 70 70 thousand.
Bàbá Gùrẹ́, bàbá Gùrẹ́, ẹ mute náà, Gùrẹ́ Gùrẹ́.
Gùrẹ́sì. Ó yá, mọ́mí kan fi ẹ máa sọ̀rọ̀ lọ.
Hello, good afternoon. Okay, sorry.
Ṣé rí ẹ̀hẹ́n, Mọ́mí Àdùfẹ́, mọ́mí
VDM ń bọ̀.
Yes ma.
Àdùfẹ́ kan believe pé bó ṣe rí èmi ẹ̀, mi ò kí ń kàn ṣàdédé ń wá fúnyàn, ṣó ti yé yín? Mi kì í ṣàdédé wá fún. Ṣẹ́rí àwọn kan wà tó jẹ́ pé wọ́n believe pé kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe, wípé àwọn kan máa drag yín for nothing, ṣó ti yé yín? Ṣé mo dọ́dọ̀ kí lorúkọ ẹ̀, kí náà tún ti ń pè, Ẹ jọ̀ọ́, ta ni mo drag lánàá yẹn?
Bẹ́ẹ̀ni.
Àníkì.
Lórúkọ yẹn.
Àníkì.
Ṣé mo dọ́dọ̀ Àníkì? Ṣé mo dé ọ̀dọ̀ Àníkì?
Ṣẹ́rí Àníkì tiẹ̀ deserve ẹ̀, ó deserve ẹ̀ because wọn ò ní kò kí ń ṣe host á máa á máa sọ̀rọ̀ síyàn bí host, kò ń ṣe host, ó deserve ẹ̀.
Ṣé mo ṣé mo dé ọ̀dọ̀ Àníkì? Tó bá wá ti wá wà lórí tó bá ti wá wà lábẹ́, tó bá ti wà lórí panel ní panel, ó máa máa búyàn ni, ó máa máa bú mi ni, ó máa máa ṣoríṣiríṣi ni.
Bóyá máa ń drag èmi náà nìyẹn. Ẹ ẹ pè padà, 2 minutes, two minutes, ẹ jọ.
Ẹ́ kí ni mo ṣe fún?
Ó kẹ́ sọ.
Bó ṣe bẹ̀rẹ̀ sí ní bó ṣe ní bó ṣe gbé ẹ̀yin lẹ́ ń sọ, bó ṣe gbé fọ́tò Ọláìdé, bó ṣe gbé síta nìyẹn. Ọláìdé dó kì í ṣe Ọláìdé lèmi tìtorí ẹ̀ ṣe kọ́ tèmi ṣe tìtorí títara mi ni o, torí nǹkan tán ṣe fún mi. Ṣó ti eyín ókè? Ìwọ tó mọ fọ́tò onífọ́tò gbé jáde, tó mọ búlé èèyàn, ṣéwọ náà máa gbà á?
No.
Tó bá ti gbà á, ẹ jẹ́ ká continue now. Wọ́n kúkú ń bú èmi náà, èmi náà ń gbà sára, àbí wọ́n ń bú mi? Èmi gbà á, ìwọ náà gbà á. So bó ṣe rí nìyẹn, kì í ṣe pé mo kàn ṣàdédé ń ṣe kinní.
Ẹ kú làákàyè, Sister Comfy.
Ó yẹ calm, ẹ ṣáà calm down.
Àwọn èèyàn náà ló ń kọjá ìwọ̀n anyway kẹ́ ló máa àní ní àná bí kankan mi ìwọ bó ṣe lọ́dọ̀ papa rẹ̀ àdùn mi tí wọ́n bó ṣe débẹ̀. Mo wá rí filter tó lò ní mo wá comment, mo ní ah ah, mo ní wọ bọ̀bọ̀ yìí ní low self esteem, gbogbo àwọn must you use filter, kí ló dé? Mo ní wọ tó bá ní esteem tó gara, o ò ní gbogbo àwọn tó ń gbójú wọn jáde tó ń lo kínní. Mo láwọn tó lẹ̀ ń lò ní ọjà so ugly. Mo bìlí pé òun ló dá mi lóhùn, ó ní ìsọ àsàn mi sókè nìkan. Mo kàn ní mo ní mo lẹ́yìn yìí lẹ́fun ní low self esteem. Mo ní who are you pàápàá? Ṣé wọn ní pàpà rẹ̀ àánú tó ń dá mi lóhùn? Mo mọ̀ pé òun ni kíní kan Gani art. Mo mọ̀ pé òun ni.
Kí ló dé tó ń drag Búkì ẹ mọ́mí Búkì Ọ̀ṣẹ́wà?
Níbo nìyẹn? Níbo?
Mo ti play lẹ́nu àwọn àníkì náà ni.
Ah ah, èyí ṣé lọ́dọ̀ papa rẹ̀ àánú ló ti lọ drag wọn ni àbí bo?
No, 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 no. Mo ń bọ̀. Ẹ jẹ́ bóyá máa rí.
Ẹ tún play fún wọn kọ́ gbọ́, olórí ẹbí. Mọ́mí Lighton, welcome. Mọ́mí Àdùfẹ́, ẹ kí wa àti bínú.
Ẹ má bínú, gbogbo ilé káàárọ̀, ìyá ọ̀rọ̀ bọ̀ ṣẹ́ wà.
Good morning, good morning. Happy New Week.
Ṣẹ́ wà.
Same to you.
Greetings from USA.
Ló ń dárúkọ pé mi mo wà lẹ́gbẹ̀ẹ́ lọ́dún
Ẹ máa gbọ́.
Ó ṣàfẹ́ kí lọ́kùnrin gbọ́rọ̀ ọ̀rọ̀ tó máa gbọ́ tí kò ní lè sùn mọ́jú. Ó ṣàwọn wáìnì
Ó sọ fi ẹni yẹn jọ Pizumo ló sọ.
Ẹ èmi mọ̀, ó mọ̀, ó fẹ́ kí God protection gbọ́rọ̀ ọ̀rọ̀ ìfẹ́ ni.
Bàbá, ibi tó fọ́n nìdè ìkànnù wọn ní ẹ̀pọ̀n ìnàkí lọ́wọ́ tí mo rí báyìí, mo já dànù ni.
Ẹ ò ẹ wọ ọmọ Ẹ wọ.
Ẹ̀pọ̀n ìnàkí.
Ò lè kọ́.
Tó bá fẹ́ irú èmi báyìí, tó bá fẹ́ contribute owó, tó fẹ́ káwọn èèyàn gbowó, àbí tó bá
Irú ilé ó dà pé lè.
Mi rí ju èèyàn 50 lọ, wòtòwòtò ló lè ṣe.
Supreme, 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 ẹjọ téèyàn bá sùn tó bá rí àyànfẹ́ lójú oorun, kí ló mì?
Kó padà lọ sùn, ó padà lọ sùn bí túmọ̀. Ó mì ní wòtòwòtò. May I never offend Àyànfẹ́ in Jesus' name. Àyànfẹ́ ti di prayer point o. Àyànfẹ́ ti di prayer point. May I never offend Àyànfẹ́ lórúkọ. You better say amen. May you never offend Àyànfẹ́ o in Jesus' name. Ah, ẹ ṣe
Amen.
Àyànfẹ́ ti di prayer point o. May we never offend Àyànfẹ́ in Jesus' name.
Amen.
Ṣe mọ̀ pé Àyànfẹ́ is talking.
Wòtòwòtò ló máa máa ṣe. Mo wọ mo wọ
Àyànfẹ́ is
Kí ni gbogbo eléyìí sọ gan-an? Pé lè wà
Wòtòwòtò ló máa máa ṣe.
Grand evidence.
Let's power tap, everybody, please.
There is full grand evidence with Àyànfẹ́ and Perry.
Let's power tap.
And Fizumo So wọn ò mọ ẹni tó yẹ kí wọ́n ṣẹ̀ sí ni.
Ẹlẹ́dẹ̀ ti sọnù.
Irú àwa yìí náà tó ti bú láti December pé anti justice ni wa.
Òun ló ń sọ̀rọ̀ yìí o.
We have evidence, but wọn ò mọ bí wọ́n fẹ́
Evidence ọ̀ṣọ́ wa búkì, mo ti ń download ẹ̀. Màá send ẹ̀
Mọ́mí Àníkì, Mọ́mí Àníkì.
wọ́n sílẹ̀.
Ẹ fi ẹ̀ṣọ́ wá.
Ṣé ti gbọ́ nǹkan tó wí?
Ó ga o.
Ṣé ti gbọ́? Ẹ máa gbọ́ o.
Bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́ o.
Mọ́mí Àníkì, Mọ́mí Àníkì,
Wọ́n sílẹ̀.
Ẹ fi ẹ̀ṣọ́ wá.
Mọ́mí Àníkì.
Yes, please.
So ṣé kò fẹ́ kẹ́ ẹ drag òun ni? Because ó like kó máa drag èèyàn. Tó bá drag ẹ̀, á wá máa sá.
Ṣé tí ẹ rí?
Tó gbára tó gbà tẹ̀ ń drag ẹ̀, gbọ́nmi kọfí.
Ṣé ọ̀dọ́ Ṣé ọ̀dọ̀ Aries lélẹ̀ ní àbí mo náà wà yìí?
Ọ̀dọ̀ Iris náà nìyẹn. Mọ́mí kọfí, ṣó gbára dúró ńgbà tẹ̀ ń drag ẹ̀, àbó ṣe kẹ̀kẹ̀kẹ̀, àbó ń yẹra?
Tó gbára dúró, Àdùfẹ́.
Ẹ sọ kí lẹ sọ?
Ẹ ṣe mọ̀ pé
Mo ní ṣó nítorí ṣe rí
Kí lẹ sọ?
Wọn ní sọ gbára dúró.
Nikki Aniki ó like kó máa drag èèyàn gan tó bá ti wà lórí panelist yẹn. Mo ní ṣó gbára dúró nígbà tẹ́ ń drag ẹ̀? Ó gbọ́dọ̀ gbára dúró nígbà tẹ́ ń drag níbi kan. Ó like kó máa drag, òun ló tún drag ẹni ẹlẹ́ni sìn.
Of course.
Táǹtì Búkì ọ̀ṣẹ́ wà bá gbọ́n sìn yẹn náà ń bọ̀ wá fún un.
Ó gbọ́dọ̀
Nǹkan tí mo rí ni pé àwọn èèyàn
Òǹdókùn nìyẹn ń tiẹ̀.
Ó gbọ́dọ̀ gbára dúró.
kan lè dish Àwọn èèyàn kan lè dish out, but they can't take. Òun lọ̀rọ̀ yẹn.
Ẹ ti get á dá fún yín, Àdùfẹ́.
They can dish.
Wọ́n lè dish out, wọ́n lè gbé, wọ́n lè receive.
They can't take. Yeah, I mean, if you know how to shake people, you know how to dish out crap.
Ó padà ẹjọ́ tí bá máa gbé voice note ẹ̀ jáde níbí báyìí. Sisi Buki is there too. Is there too. Kí ló mean, Abisesi? Is there too what?
Bọ́ọ̀lì sàbúkì ọ̀sẹ̀ wà wà bẹ́ẹ̀.
Ṣẹ́rí, orí kan ò pín nínú orí kan ò pín nínú máa ń kó wọn jọ sórí platform
Èmi ò lọ sílùú bẹ̀ yẹn o.
Ẹ mọ nǹkan tí mò ń sọ ni, ẹ jẹ́ sáré sọ nǹkan.
Ibi tèmi ti máa ń orí kọjá dùn ní bọ́dà láti èmi ò lọ bẹ́ẹ̀ o.
Ẹ̀yin ará mi nínú Olúwa, wòtòwòtò ló lè ṣe. At a point we were 318. Ẹ mọ èèyàn tó wà lórí Comfy as I
Ṣe ti gbọ́? Ẹ máa imagine. So tẹ́ ẹ bá lè ṣe educative show, tẹ́ ẹ bá lè drag èèyàn, ẹ̀ lè rérò. Ẹ wọ́n ìbá platform ara wọn jẹ́. Tẹ́ ẹ bá lè drag èèyàn, ẹ̀ lè rérò. Àbí tẹ́ ẹ bá lè drag èèyàn, ẹ̀ lè rérò. Iṣẹ́ gbọ́.
Hello, sir.
Hello.
Hello, sir.
Hello.
Hello, sir.
Hello.
Mo èmi náà wà, mo èmi náà ń sùn lọ lọ́jọ́ yẹn lórí platform yẹn. Orí mo kàn já síbi ibẹ̀, orí platform Aries ni. Sister Bukky náà wọlé síbi ibẹ̀ kọ́ hundred ọwọ́ sọ́lá. Even àwọn tá a jẹ́ justice for Mohbad tó máa wá sọ́dọ̀ yín. Mo rí mi inú wa and I was very disappointed. Tó ń bú woman yẹn, it's very very bad. Òun lèmi sọ pé Sister Bukky náà wà ń bẹ̀. Cause mo rí wọn. Yeah.
Èmi ò lọ ṣẹ́rí.
Ọmọ ẹlẹ́ni ajá bọ́lẹ̀ straight, all dem drag ẹni ẹlẹ́ni. Yeah.
Alright. Ẹ ṣàrọ̀ra, ẹ̀yin tẹ́ máa lọ kiri, ẹ mọ platform tẹ́ máa lọ.
Kẹrí èmi àwọn èèyàn wa mi mọ, mo sọ́ọ̀rì o. Ó dà pé àwọn kò tiẹ̀ kí àbúrò bó ṣe ń bùyàn. Ibi tèmi mọ̀ pé mo láǹdì ara mi tí mo dẹ̀ ti sọ̀rọ̀, tí mo dẹ̀ sákò right away ní ọ̀dọ̀ Papariano. Mo ló ga jù. Mo ní ṣé òjòjú kàlàbà yìí náà tí wàá máa lo filter, wàá máa tọrọ ẹ jẹ. Mo ní wàá máa fi bójú ara ẹ tó máa bí ẹni ogójú ẹ jáde. Wàá ní kíkan ni mo bá sáré dá sí. Mo ní you look
Ẹ hold on. Ẹ hold on, ma. Hello, mama.
Yeah, ẹ sir.
Ẹ̀hẹ́n.
Yes, sir. Ẹ káàárọ̀, sir.
Ṣé wà?
Yes, sir. Ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ dá sétò ní ọ̀rọ̀ Ada Foundation dẹ̀ lèmi fẹ́ sọ, sir.
Wà ń gbọ́ yín.
Ẹ má bínú pé mo gbé yín padà sẹ́yìn, sir. Yes, sir. As for this morning, Ada Foundation ó ti change address. As of last week, ọ̀tọ̀ l'address tó ń lò, right? As of this morning, Ada Foundation ti change address ẹ̀. That's number one. Number two, as of this morning, Ada Foundation ó ti ní àwọn èèyàn ní under whatever fake charity organization tó bá ń lò. So ó ti put a lot of names sí under charity ẹ̀, bóyá wọ́n jọ ń ṣiṣẹ́ ni o, that is what she means, right? And àwọn tó put it under foundation náà yẹn, it was kò wọn kì í ṣe Nigerians. And that, at the end of the day, tó bá máa check everything tán, wọ́n á rí pé those names are fake, right? As of this morning, Ada Foundation ó ti lọ open, oh, mi ì mọ orúkọ tí mo lè pè é, but ó ti open bíi business ẹ̀ sí London, right? Nígbà tí wọ́n wá ṣàṣẹ, wọ́n wá sọ pé recently, it was a recent opening ní under kìíní yẹn. Wọ́n wá fẹ́ wò ó pé ìgbà wo ló open ẹ̀, kò tí ì sí any information. Ada ṣẹ̀ṣẹ̀ lọ, ó ṣẹ̀ṣẹ̀ open foundation ẹ̀ sí London, just because I am one of the people tí report Ada, I report ẹ̀ fún àwa máa ń pè ní RRS níbí báyìí, H something ni wọ́n ń pè ní London. So if everybody love Mohbad, we should all do the same thing. Ẹ jẹ́ ká report Ada Foundation. Email tẹ̀dẹ̀ máa téèyàn máa send náà ó wà.
So these are the things the Ada Foundation tó ṣe as of this morning. So nínú ẹ mọ̀ pé mo sọ pé ó ti lọ register foundation ní sí UK, whatever, right? Wọ́n wá ń béèrè yìí pé ok, ìgbà wo ló kù náà? Wọ́n ní recently, kò tí ì sí any information nínú kinní yẹn. Wọ́n wá sọ pé ó di after 10 months bí Ada tó lè wá deliver pé ok o, ní foundation òun o, nǹkan tóun make ni, because àwọn èèyàn foundation wọ́n máa ń give charity sínú foundation. So in 10 months ládá tó máa lè sọ yí ló máa tó sọ fún ìjọba yìí pé iye tí mo make ni. So now this is what I wanna say. Ada wanted to use this platform as a shield just because ní ọpọlọ tiẹ̀, very stupid, ó feel yìí pé àwọn olódo ló ń wá sí platform yìí. Ó ti believe yìí pé just because platform yìí jẹ́ Yorùbá platform yìí pé typically Yorùbá ló ń sọ níbẹ̀, definitely let's use them. Bọ́dá Láti, ẹ má bínú sa bàbá mi, be careful, even though this Ada Foundation may be using those that left your platform. That is all I have to say, sir. Be careful of them. Thank you so much, sir.
Thank you.
And that foundation is a fraud.
Thanks. Ẹ ṣé gan.
Ṣé máa o.
VDM wife. VDM.
Yeah, hello sir. Ẹ káàárọ̀ everybody. Ẹ káàsán.
Kó tó proceed, kó tó proceed, one minute. Kó tó proceed, hello.
Hello, brother sí.
Yeah.
Ẹ káàsán sà. Ẹ jẹ́ gbégi kúrò ní speaker.
Ọ̀ya VDM máa sọ̀rọ̀ lọ.
Justice for Mohbad lèmi fẹ́ sọ̀rọ̀ ń pẹ́. Mo fẹ́ sọ̀rọ̀.
Go ahead now, VDM wife. Thank you everybody for power tapping. Please, let's keep power tapping. As you're doing that, you will never know sorrow in your life.
Paul ló wọlé. I'm so sorry, please.
Okay, are you back?
Yes, sorry.
All right, no problem.
Yeah. Mo ń gbọ́ lẹ́ẹ̀kan tí Uncle Gurexin sọ pé a ní láti ní sùúrù fún next coroner inquest, which is okay, but to me I just feel like waiting, waiting, waiting yẹn, a tún fi ń sún gbogbo nǹkan síwájú ni. Though a máa wait náà ni o, kò sí nǹkan tá a fẹ́ ṣe, but what about taking actions? Because a kàn máa ń wá sórí platform all the time, a máa deliberate, but a kì í fi action support ẹ̀. I'm just saying ni o. So ní last time, ó ní àwọn nǹkan tá a sọ, and àwọn nǹkan yẹn mi ò mọ ibi tán sọ sí mọ́, pé ṣé àìṣe àwọn nǹkan yẹn mọ́ ni àbí another suggestion ti wà. I need láti máa create an awareness before coroner inquest so that gbogbo àwọn lawyers àtàwọn àti judge tó bá fẹ́ wà níbẹ̀ lọ́jọ́ yẹn náà á lè mọ̀ pé oh, àwọn people yìí wọ́n sì ń wò wá, wọ́n sì ń rí wa, wọ́n dẹ̀ ń take steps. Ó dẹ̀ ń pé onílé ẹ̀yìn àtàwọn kan lọ sí house of kinní kan náà, government house or so, House of Rep. Mi ò mọ nǹkan tí wọ́n bá bọ̀ ń bẹ̀, the outcome. So I just ó tiẹ̀ ti sú mi, I don't even know what to say, but I just feel like pé ká máa sọ̀rọ̀ nìkan gbà mí ò lè kò lè work, pé a need láti take action. Irú àwọn tó ń sọ pé wọ́n fẹ́ lọ sọ́dọ̀ ọba, wọ́n fẹ́ lọ sí ọ̀dọ̀ ọba Èkìtì, a fẹ́ ṣe banner or poster kí everybody mọ̀, kọ́ ṣàmà ká ṣàmà create awareness ṣá. That's what I want to talk about.
Thank you, VDM wife. Lórí ti wípé a sọ pé a fẹ́ gbé protest lọ sọ́dọ̀ ọba, a sọ níbí, àwọn èèyàn dẹ̀ gbà wọlé, but kò sí nǹkan kan tá a lè ṣe náà lẹ́yìn wípé tá a bá wà mobilized by you people. So we are yet to commence work on that. Then taking actions tẹ́ ń sọ, kò bá dákẹ́ lé emphasis lé lórí because kò sí nǹkan, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́, kò sí nǹkan kan tá a lè ṣe lẹ́yìn àwọn people yìí náà.
Actions like
A lè dá ẹjọ́ yìí fúnra ara wa.
Ẹ get? A dẹ̀ lè fi law, we can't take laws into our hands. So awareness kan náà là ń create by coming out every day, people leaving their work, people burning their datas every day to make sure wípé ọ̀rọ̀ Mohbad kò kúrò lẹ́nu wa. So kudos to you all, gbogbo ẹ̀yin commenters, ẹ̀yin panelists, mostly ẹ̀yin hosts, God will bless you. So I want to tell you wípé awareness kan náà ní gbogbo yẹn náà now, ẹ get? But I understand you, bó ṣe rí lára yín náà ló ń jẹ́ kẹ́ ẹ máa sọ̀rọ̀. Ọlọ́run òkùnkùn ní fi ná ọmọ jó gbogbo wa. And on this one, justice we will definitely get. We are on it, and thank God wípé wọ́n ti ní coroner inquest will soon come back to life. So let's see how it goes. We are not quiet over it. A lọ sí house lóòótọ́, a dẹ̀ ti fún wọn ní lẹ́tà. We are yet to receive a reply from them, and wọ́n tún ti gbé ìgbésẹ̀ láti kọ a reminder sí wọn. You get pé ẹ tí ì ṣe nǹkan kan lórí nǹkan tá a sọ fún yín the other time. So lẹ́tà yẹn ti ready. The date that they are going to take it to the house again is what we are planning on, torí gbogbo ẹ̀ náà kọ́ ni ó máa máa lọ lórí afẹ́fẹ́, because bá a ṣe ń yọ́ só làwọn ará àti bíbá yìí náà ń yọ́ gbọ́. You get? So it takes wisdom. Thank you. God bless you.
And onílé Ẹ má misquote mi, mi ò sọ pé bóyá àtúrà o, you just hard up ni.
We are working.
Because mo tún rí comment section tó ní kálukú ń sọ pé, "What have I done?" Kò ń ṣe gbogbo ìgbà ló máa sọ pé
Ẹ má tẹ̀lé comment section.
Don't follow.
Ẹ má tẹ̀lé comment section.
You are a commenters. Don't follow comment section like that.
Òkè lẹ́wà.
All right,
Bó ṣe rí lára olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀, you get? So don't bank on that lọ títí.
And ẹ mọ̀ pé wọ́n sọ pé after next coroner inquest, ó possible kan go on holiday.
God bless you.
And irú awareness tèmi feel pé mo ní ká ṣe ni pé irú èmi mo suggest a poster or banner ní last time tá discuss it. We can still do that. Ká lọ post ẹ̀ sí gbogbo Ìkòròdú yẹn, gbogbo ẹnu ọ̀nà ibi tó ti ń ṣe coroner inquest yẹn, so that kíní yẹn á sì níhùn ní orí àwọn èèyàn. Ṣe understand? Mo kàn fẹ́ ká ṣáà ká put up action kan, ká tiẹ̀ ṣe nǹkan kan kó lè mọ̀ pé àwọn people yóò dákẹ́.
Olórí ẹbí.
Sir.
Àrántí Debbie tí ẹ bá a pè wọ́n, ṣé kò sí tá à tí ì rí wọn ta?
Náà Kálukú náà ní nǹkan tó ń ṣe, ẹ get?
Àǹtí Debbie.
Ǹjẹ́ ó ti send kan sí mi láàárọ̀ yìí, so bẹ́ẹ̀ wọ́n ẹ ó ti send kan sí mi láàárọ̀ yìí.
Ẹ mo ní ìbéèrè wọn náà ni kó má dà nípa béèrè wọn sà.
Ẹ mọ̀ irú ẹ̀yin náà, ẹ fi nǹkan lẹ̀ ṣe nǹkan ni, torí ẹ̀ ni mo la ṣe gbọ́dọ̀ appreciate ara wa. Kọ́lọ́ Ọlọ́run á bá a gbọ́ títí wa náà. Wọ́n ní wọ́n ti mú Bobrisky again, wọ́n ti mú Bobrisky lọ́nà bọ́dà, ó fẹ́ sá lọ.
Ní Sẹ́mẹ̀ border.
Ọlọ́run ò ṣe o.
Sẹ́mẹ̀ border.
Wọ́n ní VDM níṣẹ́, VDM ní
VDM ní ẹja gbọ́, òun ni ẹ máa gbọ́. VDM ló máa pa bọ̀bọ̀ yìí.
VDM tíátíá.
Ẹ máa gbọ́.
He's going to escape to Benin Republic. He sent someone to help him sign his international passport and hid in the car. The Nigerian Immigration Service is currently holding
Our
Ẹ máa gbọ́ o.
House of Rep.
Let's power tap, everybody. Please, let's power tap. Ẹ jọ̀ọ́.
International passport and hid in the car. The Nigerian Immigration Service is currently holding Bobrisky. You know, say, as you all know, our House of Rep matter don dey come up. And next thing, according to the report, say Baba wan japa, they hold am. You know understand? So all those mouths when they make it to confirm whether na true or na lie, make Bobrisky go on live now, or make him make video post, just the way make video post, they make noise. You understand? When I say you're going to learn, you're going to learn. If the prison is involved in this, if the EFCC are involved in it, and the names he mentioned in that video, like I said, we don't give them respect enough. But if person dey inside corruption, you understand? If person dey party to corruption, we go drop respect, because what we dey look for for Nigeria na the betterment of the country. And we no fit dey look for the betterment of the country, most say we want dey do am with respect. This generation is going to take Nigeria without respect because we want to respect the old peoples and they no dey do well.
VDM ti fárun o, irun ẹ̀ pọ̀n.
So All of now we actually call
VDM ti fárun òbò àná ẹ̀pọ̀n, irun ẹ̀pọ̀n Idrisu.
Ó ti fatu o.
Ọ̀bùrà láti federal government ti sọ̀rọ̀, news ti jáde ń sìn kán ní kò sí evidence against ẹ̀, pé kò sùn prison, pé so kò sí case. Wọ́n ti gbé news yẹn jáde ń sìn náà.
Wọ́n kàn sọ tiwọn ní nǹkan tọmọkùnrin yẹn bá wọn fà. Wọn ò bá jáde kán ṣe damage control jù bẹ́ẹ̀ lọ, wọn láwọn ò béèrè tó yẹn.
Wọ́n ní kò ṣe kí ni?
Torí nígbà tó sọ Ṣé mọ̀ pé ó possible kò jẹ́ pé àwọn ló ní kó máa sá lọ? So bí wọ́n ṣe mú yẹn tí VDM bring news yẹn jáde, bí wọ́n ṣe lọ debunk ẹ̀ nìyẹn pé kò sí case against Bobrisky, wípé kò ṣe nǹkan kan, no evidence.
Ọlọ́run kọ́lọ́ máa ṣọ́ bọ̀bọ̀ yìí. Ọlọ́run kọ́lọ́ máa ṣọ́ bọ̀bọ̀ VDM yẹn rí wọ́n sì máa ta sí.
Wọ́n ní no, wọ́n ní no evidence against Bobrisky. Can you imagine? Wọ́n ní kò sí case.
Nǹkan tá tiẹ̀ tí wọ́n á gbọ́ ni pé wọ́n ní kò ṣe surgery kankan, oko wà ń bẹ́ẹ̀, gbogbo ẹ̀ wà ń bẹ́ẹ̀, pọ̀njàgbàlà wà ń bẹ́ẹ̀.
Ṣèbémi sọ fún kí lorúkọ ẹ̀ kò kò lẹ́mìí surgery.
Kò ṣe surgery náà. Kò ṣe surgery, ó kàn ń parọ́ ni náà.
Kò lẹ́mìí surgery. Ṣèbémi sọ fún kí lorúkọ ẹ̀, Deborah yìí ń jẹ́ last time tó ń bá mi argue wípé kò ṣe surgery, kò lẹ́mìí ẹ̀.
Kò ṣe ó kàn ń lo kinní ni.
Ó lè ṣe náà, ó máa ṣe surgery kí ni kò ṣe.
Ó ń lo hormones lásán ni.
Kò lẹ́mìí ẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́ for life nìyẹn.
Gbogbo ọyàn tó ń wọ̀ yẹn gan ń wọ̀, ó ń wọ silicone ni. Ó ń wọ
Ó wọ̀ ni.
Silicone ló ń wọ̀, kò ń ṣọyàn. Mo sọ fáwọn èèyàn.
Ní ẹ wá blend mọ́, ó wá blend mọ́ skin ẹ̀.
Ó ń wọ rọ́bà ní bàbá rọ́bà ló ń wọ̀.
Ó wà dáadáa, tàwọn ní pregnancy náà wà.
Brexit sá.
Ó report yẹn jáde o pé Bobrisky kì í ṣe pé kò lọ ẹ̀wọ̀n, but ó kàn enjoy privileges ni. So Nàìjíríà tá a wà nìyẹn. Panel máa submit report, tí panel bá dẹ̀ ti submit report.